TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló laró, alùkò náà ló lóṣùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa o. Ẹ wò ó, òní ọjọ́ Ajé, à ń gbà ládùúrà wípé kí ajé kó bẹ̀rẹ̀ sínú wa bu ìgbà tiwa jẹ lágbára ṣe lẹ́dùnmarè. Bẹ́ẹ̀ gbogbo ohun tá a bá ń dáwọ́lé pátápátá báyìí, òun ni kó máa yọrí sí rere o. Lónìí tí ń ṣe ọjọ́ Ajé, kí ajé kó máa tẹ̀lé wa ní àṣẹ Elédùmarè. Ó dá ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà lẹ́wà báyìí o. Bákan náà sì rèé, ẹ ti balẹ̀ gùdẹ̀ sórí ètò wa, ètò yín, ètò tẹ́ ẹ fẹ́ràn láti máa gbọ́ ní gbogbo ojoojúmọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ o. Ẹ wo, Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa bá kínní ọ̀hún lọ nìṣó fún tàárọ̀ tòní. Bákan náà, tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ wípé abala àkọ́kọ́ níbi tí a ti máa mú ròyìn kà wá fún yín, àwọn kókó lè tó wà nínú ìròyìn, ibi tí a ti máa mú wá fún yín kà gan, òun gan la balẹ̀ sí yìí o. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lè tó wà nínú ìròyìn fún tàárọ̀ tòní, yóò wù wá tẹ́ bá lè máa tẹ̀lé wa lórí àwọn òpó ìkànnì wa gbogbo látòrí ti YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú láti like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì o. Ẹ wá rí wípé kí ni, ẹ subscribe síbẹ̀, kẹ́ tún wá rí wípé ẹ tún tẹ option all. Bákan náà sì rèé, má gbàgbé lórí ti Facebook yẹn, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ rí wípé ẹ pín fáwọn ẹlòmíì kó lè kárí ilé. Bákan náà sì rèé, lórí ti Instagram wa, àǹfààní wà fún láti tẹ Gbàgede Ìmọ̀ with _22. Bákan náà sì rèé, máa rí wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yẹn, pè wá, ẹ̀rọ ìpolówó ọjà rẹ̀ máa láǹfààní láti máa já sí o. Ó dà, láàárọ̀ tòní, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn léyìí tẹ́ máa láǹfààní láti máa gbọ́ gan láàárọ̀ tòní. Ó dà, ìròyìn àkọ́kọ́ léyìí tẹ́ máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní, òun ló sọ wípé láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààfin ti Aláàfin èyí tó ń bẹ ní ìlú Ọ̀yọ́, ìyẹn láti rí pé àwọn ọmọ oyè gunmóyè níbẹ̀, ló ti jẹ́ wípé àwọn tí ó jẹ́ Ọ̀yọ́mèsì tó ń ti àwọn ọmọ oyè sí ipò ti Aláàfin ti ìlú Ọ̀yọ́, bẹ́ẹ̀ sì rí pẹ̀lú àwọn tí ó jẹ́ abẹnugan àti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú iléeṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti jókòó báyìí ṣe ìpàdé pọ̀ láti rí wípé ọ̀rọ̀ náà ó lọ nínú ìtùbí ntùbí. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn gan, ìdí tó fi ṣe ìpàdé ọ̀hún pọ̀, kí ni wọ́n sọ gan, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà sì túrèé, a tún máa mú wá fún yín láàárọ̀ yìí wípé ṣẹ́rí àjọ EFCC mà ti gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Ọlákúnlé Olúọmọ, ìyẹn tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ògùn, rèlé ẹjọ́ o. Ẹ wò ó, wọ́n sì fi ẹ̀sùn bíi 11 kàn án. Ha, báwo lè ṣe ṣẹlẹ̀ gan? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní. Bákan náà, ìmíì mà tún ti ṣẹlẹ̀ o. Wọ́n ní pé ní ìpínlẹ̀ Èkìtì, níṣe ni àwọn tó jẹ́ ọdẹ ń bẹ̀ tí wẹ̀gbẹ́nuyá wọnú igbó lọ láti rí wípé wọ́n mú àwọn tó jẹ́ agbésùmọ̀mí lẹ́yìn tí wọ́n jí àwọn kan gbé ní ìpínlẹ̀ Èkìtì o. Kúlẹ̀kúlẹ̀ gangan ó ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà, wọ́n ní wípé Ní ìpínlẹ̀ Ondo bákan náà, níṣẹ́ ni wọ́n ti jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ secondary school kan gbé bákan náà pẹ̀lú àwọn míì léyìí tí iye wọn pọ̀ púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ wọ́n ní pé Àmọ̀tẹ́kùn ti wá bẹnu gbó báyìí ní ìpínlẹ̀ ọ̀hún láti rí wípé wọ́n fọwọ́ ṣìkún òfin mú àwọn àtìláàwí náà. Nínú ìròyìn míì léyìí tẹ́tún máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí dáadáa, òun ló ń sọ wípé kò bá ti má ṣẹ̀ o, ha ìdúgbàmù léyìí tó dún ní ìlú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn kò bá ti má ṣẹ̀ o, tó bá dé wípé lóòótọ́ ní ìjọba ìpínlẹ̀ Ògùn fẹ́ràn àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ti ṣe àwọn ọ̀nà léyìí tó ṣe. Wọ́n ní pé ìdúgbàmù ọ̀hún kò bá ti má ṣẹ̀, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, a ó tún mú wá fún yín láàárọ̀ yìí wípé ní ìpínlẹ̀ Ògùn bí ní iléeṣẹ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tún ti tẹ pásítọ̀ kan léyìí tó bá akọrin inú ìjọ rẹ̀, ìyẹn ọmọdébìnrin kan léyìí tó ju ọmọ ọdún 14 kan téyìí tó jẹ́ akọrin nínú ìjọ náà tó fi bá ṣe yùnkẹ́ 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 yùnkẹ́. Ẹ wò ó, pásítọ̀, ẹ ó gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ tòní. Ẹ jẹ́ fòfẹ̀rẹ̀ lọ sókè lọ́hùn náà, tàbá lọ tàbá dé, ẹ jẹ́ wá jẹ mùkúntù ètò fún tàárọ̀ tòní.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ wò ó, a ti wọnú abala níbi tá a ti ń mú òyìn kan kà fún yín gan lónìsàn o. Abala ọ̀hún la wà báyìí o. Ó dà, ẹ̀já kọ́kọ́ mú àwọn òyìn ọ̀hún lẹ́sẹẹsẹ. Wọ́n ní pé ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló sọ wípé ṣẹ̀rí ní ìlú Ọ̀yọ́, wọ́n ní pé ní ìlú Aláàfin o, wọ́n ní pé látàrí wípé kí wọ́n lè fi ọmọ oyè tuntun jẹ ipò gẹ́gẹ́ bí Aláàfin ti ìlú Ọ̀yọ́, ló ti jẹ́ wípé àwọn tó jẹ́ olóyè lóyè níbẹ̀ tí wọ́n fi tó jẹ́ àfọbàjẹ́ tí wọ́n sì jẹ́ Ọ̀yọ́mèsì níbẹ̀ o, ló ti jókòó bọ̀ báyìí ṣe ìpàdé àpérò pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ oyè sí ipò ti ọba ní ìlú náà o, pẹ̀lú àwọn kan tí wọ́n jẹ́ aṣojú ti ìjọba ní ìlú náà. A gbọ́ wípé láti rí wípé kò sí wàhálà, bẹ́ẹ̀ kò sí kọ́nùkọ́ ọ, lẹ́yìn ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò àwọn ohun tó yẹ kó ṣe, bẹ́ẹ̀ tí wọ́n sì tún yọ ẹni tí yóò jẹ́ Aláàfin tuntun ní ìlú náà o. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tó tí ó fi léde báyìí wípé ó kéré jù àwọn ọmọ òye sí ipò Aláàfin ti ìlú Ọ̀yọ́ lẹ́yìn tó tó 104 níye ló ti jẹ́ wípé wọ́n ti jókòó pọ̀ báyìí ṣe ìpàdé pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì, ìyẹn àwọn afọbajẹ ní ìlú náà o. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n tún jókòó ṣe ìpàdé pọ̀ o pẹ̀lú àwọn tí ó tún jẹ́ aṣojú ti ìjọba ní ìpínlẹ̀ náà. A gbọ́ pé ìpàdé yìí ló wáyé ní òní gangan láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìfọwọ́nilẹ́wò kan lẹ́yìn tí yóò wáyé lónìí o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn, àwọn tí ó jẹ́ afọbajẹ ọ̀hún wá sọ̀rọ̀ síta wípé lẹ́yìn tí àwọn bá fi ẹnìkan ṣoṣo jẹ Aláàfin náà, àwọn yóò fẹ́ kí ìṣọ̀kan wà láàrin wọn. Ìròyìn tó fi léde ló ń sọ wípé ọba èyí tó jẹ tẹ́lẹ̀ lánàá lẹ́yìn tó sì ti wàjà báyìí, ìyẹn Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta, òun ló jẹ́ wípé ìdílé Agùnlóyè òun gan ló ti wá o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé ìdílé kan lẹ́yìn tí a mọ̀ sí Alówólodù òun gan ni ó kàn báyìí. Àwọn kan fi hàn wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé ìdílé Agùnlóyè gan ló kàn. Wọ́n ní pé ọba àná Ló wá láti ìdílé Alówólodù o. Ìròyìn fi léde báyìí wípé ìpàdé ọ̀hún ló wáyé ní gbọ̀ngàn kan léyìí tó wà ní Àgbàlá Ògún ní ààfin náà. A gbọ́ wípé lára àwọn tó wà níbẹ̀ òun gan ni Báṣọ̀run ti ìlú náà àti àwọn ọ̀gá àgbà míì o. Wọ́n ní pé Báṣọ̀run èyí tí a mọ̀ sí Yusuf Ayọ̀ọ́lá Láyínká ló ti kọ́kọ́ sọ̀rọ̀ fún àwọn ọmọ òye náà láti rí wípé wọ́n mú ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà lọ́kùnkúndùn lẹ́yìn tí ẹnìkan bá jọba tán o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ní àwọn ọmọ oyè ọ̀hún ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan àti ìmọ̀ lẹ́yìn tí wọ́n lè fi ṣọ̀kan láti wípé ìlú ọ̀hún tẹ̀wájú. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde wípé àwọn ò ní fẹ́ wàhálà, bẹ́ẹ̀ àwọn ò sì ní fẹ́ kọnù kọ́ ọ̀. Bẹ́ẹ̀ sì rẹ̀ tó tún jẹ́ olórí àgbà kan tó sì tún jẹ́ mọ́gàjí ní ìdílé Agùnlóyè, ìyẹn Pa Prince Samuel Adélàdán, òun náà sọ̀rọ̀ síta wípé kódà ó kò ní dùn mọ́ òun nínú tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa fa ọ̀rọ̀ ọ̀hún jù. Ó ní pé yóò dùn òun tó jẹ́ pé wọ́n yóò fi ọba ọ̀hún jẹ láàrin ọdún tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun ni a gbọ́ láti ẹnu àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú ìpàdé ọ̀hún níbi tí wọ́n ti ń pè wípé kí gbogbo àwọn ọmọ òye pátá fi ìmọ̀ ṣọ̀kan láti rí wípé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹnikẹ́ni lẹ́yìn tó bá padà jọba ní ìlú náà. Ẹ wò kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn The Sun fún tàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì lẹ́yìn tẹ́tún máa láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ yìí, òun ló ń sọ wípé ṣe rí ẹni tí a mọ̀ sí Ọlákúnlé Olúọmọ lẹ́yìn tí ń ṣe abẹnugan fúnlẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn, òun ni ìròyìn wa ti wá fi léde báyìí wípé lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ EFCC ti gbé tẹ́lẹ̀ rí tó sì tuntun jùlẹ̀ báyìí, ló jẹ́ wípé wọ́n ti wá gbọ́rọ̀ ọ̀hún relé ẹjọ́ o. Wọ́n ní pé ẹ̀sùn léyìí tó tó bíi 11 òun gan ló máa fi kan Ọlákúnlé Olúọmọ náà o. Àgbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun tó sì tún mọ̀ nípa òfin ní ibi ní inú àjọ EFCC náà, ìyẹn Rótìmí Oyèdépò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Èkó, òun gan ló gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ gíga léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Abẹ́òkúta ń bí. Ìròyìn wa tẹ̀wájú wípé ṣẹ́rí Olúọmọ ọ̀hún, ìyẹn Ọlákúnlé Olúọmọ léyìí tó ń ṣe adarí lẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn àti àwọn mẹ́rin míì gan ló fẹ̀sùn kàn báyìí o. Wọ́n pé ṣẹ́rí Olúọmọ ọ̀hún tòun ti Samuel Ọládàyọ̀, Adéyẹmọ Adédèjì Táíwò àti Adéyanjú Nímọ́tà, tó yẹ pé àwọn mẹ́rin ọ̀hún tiẹ̀ ti wá sálọ báyìí. Wọ́n ní pé ní ìgbà kan rí ní ọdún 2019 ló jẹ́ pé àwọn owó kọ̀ọ̀kan léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ náà ni wọ́n kó sí àpò tí wọ́n sì fi ṣe ohun tó wù wọ́n. Wọ́n ní pé owó ọ̀hún ló tó bílíọ̀nù 2 sókè díje o. Wọ́n tẹ̀wájú wípé báyìí báyìí ńkọ́, àwọn yóò rí pé àwọn fi wọ́n jófin. Tẹ́ bá gbàgbé, ẹni tí ń ṣe Olú Ọmọ ọ̀hún ló jẹ́ wípé àjọ EFCC ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba owó kan lẹ́yìn tó jẹ́ wípé wọ́n fi sílẹ̀ kó lè máa lọ láyọ̀ àtàláfíà, ṣùgbọ́n tó jẹ́ pé yóò padà sí ọ̀dọ̀ EFCC náà ní òní olónìí. Bákan náà, nínú ìròyìn míì léyìí tó wà lọ́wọ́ mi ń bí ní àwọn kan ti sọ wípé kò yẹ kó ṣẹ̀ o, kò yẹ kó ṣẹ̀ rárá. Wọ́n ní pé kí ni kò yẹ kó ṣẹ̀ o? Wọ́n ní pé bí àdó olóró kan ṣe dún gbàmù ní ìlú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, òun gan ni kò yẹ kó ṣẹ̀ rárá o. Ẹnìkan tí a mọ̀ sí Adẹ́rìnókùn lẹ́yìn tó tún jẹ́ ọmọ oyè sí ipò sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Ògùn, òun ló fọ̀rọ̀ náà léde o. Àgbọ́ wípé Adẹ́rìnókùn ọ̀hún ló sọ̀rọ̀ síta báyìí wípé ṣẹ́rí bí ìdúgbàmù ti ṣe dún ní ìlú Ifọ̀ ló jẹ́ ohun tó yẹ pé ó dùn àwọn púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ kò dùn mọ́ nínú rárá. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí wípé yàtọ̀ sí àwọn ojú náà léyìí tó jẹ́ ti ìjọba àpapọ̀, wípé wọ́n tún tún àwọn èyí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ tó ń ta àwọn bòmíì ṣe ní orílẹ̀ ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n ní pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ò bá má ṣe o. Wọ́n ní pé ṣèbí táǹkà ọ̀hún ló ṣubú tó sì fa wàhálà tòun ti lọ́gbọ́lọ́gbọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ Sátidé lẹ́yìn tó kọjá ní táǹkà epo kan ṣàdédé ṣubú kalẹ̀ lẹ́yìn tó jẹ́ pé ó ṣubú ní àgbègbè kan tí a mọ̀ sí Ọláńbẹ àti Màtọ́gún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé tòun ti ṣọ́ọ̀bù àti ilé ìjọsìn àtàwọn nǹkan míì ló jóná tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní máa sunkún bomijé lójú o. Àwa gbọ́ wípé ẹni tí ń ṣe akúrú ìwà ti ìlú Òwú, ìyẹn olóyè Adẹ́rìnókùn náà ti wá sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọnù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bàjẹ́ níbẹ̀ ló jẹ́ ohun tó yẹ pé ó gbomijé lọ́pọ̀lọpọ̀ lójú àwọn èèyàn púpọ̀ púpọ̀. Ó pé irú nǹkan báyìí kò.
Yẹ kó máa ṣẹ̀ o ní ìpínlẹ̀ Ògùn náà. Ẹ wò ó, ìròyìn wá ṣe àfihàn wípé alóyè náà wá ń bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́, rí wípé àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn kò tún rí irú ewu báyìí mọ́ ní ìpínlẹ̀ náà. Ó dáa, ẹjá tún fò fẹ̀rẹ̀ bọ́ sí inú ìròyìn míì léyìí tó wà lọ́wọ́ mi ń bí. Ìròyìn yìí ló sọ wípé ṣe rí àwọn tí ó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n mà ti bọ́ sínú igbó báyìí o láti rí wípé wọ́n mú ẹ wọ́n fi wọ́n ṣìkún òfin mú àwọn tí ó jẹ́ apani ajínigbé léyìí tó pa ọ̀gá àgbà NSCDC kan, ìyẹn tí ó jẹ́ civil defence. Àgbọ́ wípé iléeṣẹ́ léyìí tó jẹ́ ti ojúlákànfin sọ́rí kan, ìyẹn Nigeria Security and Civil Defence, ìyẹn ààbò ẹni láàbò ìlú, òun ló ti fọ̀rọ̀ léde báyìí wípé lóòótọ́ ni àwọn agbébọn ti ṣàdédé pa ọ̀kan lára àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Ọ̀gbẹ́ni Tolú Àfọlábí, ló sọ̀rọ̀ náà jáde lánàá ní ìlú Èkìtì o. Àgbọ̀ wípé agbègbè níbi tí wọ́n ti pa arákùnrin náà ó ní Òkè Àkù ní Àjọwá ní ìjọba ìbílẹ̀ Ìkólé o ní Èkìtì náà. Ìròyìn wá ṣe àfihàn gbangba wálé àbáyìí wípé ní ìgbà tí wàhálà náà ṣẹ̀, wípé kódà wọ́n tún jí àwọn méjì kan gbé pẹ̀lú àwọn míì o. Ìròyìn wá ṣe àfihàn wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, níṣe ni àwọn tí ó jẹ́ vigilante ní agbègbè náà ti bọ́ọ̀lù gbẹ́, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sinimá wípé wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú àwọn tó jẹ́ agbébọn náà o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí wàá tún jẹ́ regent léyìí tó ń bẹ ní Òkè Àkó, ìyẹn Ọmọọba Tinúadé Ògúnbíyì, òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni òun gbọ́ ìròyìn náà, léyìí tó sì bọ̀ òun lọ́kàn jẹ́ gidigidi. Ó dá ẹjá tún fòfẹ̀rẹ̀ múròyìn míì lẹ́yìn tẹ́ máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ṣẹ̀rí àwọn agbébọn mà tí ìwàwọ́ ìwà ìkà wọn bolẹ̀ o. Wọ́n ní pé àwọn agbébọn ni wọ́n ti ṣàdédé kọlu píríncípà kan lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà iléèwé secondary school kan ní ìpínlẹ̀ Anambra, ní ìpínlẹ̀ Akwa Ibom. Àgbọ́ wípé agbègbè kan lẹ́yìn tí ó jẹ́ Etim Ekpo ní ìjọba ìbílẹ̀ Akwa, ní ìpínlẹ̀ Akwa Ibom ló ti jẹ́ wípé àwọn atiláwí yìí ni wọ́n ti ṣàdédé kọlu ẹnìkan bẹ̀ o. Àgbọ́ wípé ní ọjọ́ Ajé gan ni wọ́n ṣe ìkọlù náà tó sì jí ọ̀gá àgbà ilé ọ̀hún gbé lọ. Ìròyìn wá fi léde báyìí wípé níṣe ni àwọn atiláwí yìí ni wọ́n wá tí wọ́n sì gbé ọkọ̀ ẹni pẹ̀lú àwọn nǹkan míì léyìí tí wọ́n wá láti wá fi ṣe ọṣẹ́ náà. Wọ́n ní pé ní dèdé àkókò níbi tí wọ́n ti wọ ilé náà, ìyẹn ilé arákùnrin kan tí a mọ̀ sí Òkèrìkò, níbi tí wọ́n sì ti gbé ọkọ̀ náà, ìyẹn tó ń ṣe ọ̀gá àgbà ti iléèwé ọ̀hún gbé lọ. Wọ́n ní pé dèdé aago 7:30 ìrọ̀lẹ́ gan ni wọ́n wá síbẹ̀ o, tí wọ́n sì gbé ọkọ̀ náà wọnú igbó lọ. Wọ́n ní kódà kí wọ́n tó gbé lọ, wọ́n lù ú lálùbọ́lẹ̀ o. Wọ́n ní pé ẹni tí wọ́n ń ṣe ọmọ òǹtọ̀hún lẹ́yìn tí wọ́n jí gbé lọ, ìyẹn Mẹ̀yẹ́nẹ̀, ni ó ti sáré lọ sọ fún àwọn ọlọ́pàá báyìí, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lè lórí. A gbọ́ wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, ìyẹn Òdìkò Macdon, ó ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ti gba ìròyìn wípé wọ́n ti jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan gbé. Kódà báyìí àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lè lórí o. Lọ́wọ́ kan náà, ìròyìn wá ti ṣe àfihàn ẹ̀ wípé ṣẹ́rí àwọn agbébọn ni wọ́n ti ṣàdédé ṣe ìkọlù sáwọn kan ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé agbègbè níbi tí wọ́n ti ṣe àkọlù ọ̀hún gan ló jẹ́ ojúnà Benin Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Òsẹ́. A gbọ́ wípé kódà iye àwọn èèyàn tí wọ́n jí kó lọ gan ẹnikẹ́ni ò tí mọ̀. Wọ́n ní pé ṣùgbọ́n ohun tí ó yí àwọn èèyàn ni wípé àwọn èèyàn tí wọ́n kó lọ ló tó bíi 28 o. Wọ́n pé nítorí pé mọ́tò lẹ́yìn tí wọ́n fi lẹ́yìn tó yẹ pé ó ń kó àwọn èèyàn ọ̀hún ni ó jẹ́ bíi pé èèyàn tó wà ńbẹ̀ wọ́n tó bíi 32. Wọ́n ní wàhálà yìí wáyé ní àkókò ìgbà tí mọ́tò ọ̀hún kọ̀wọ́ rìn lójúnà kan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní pé ṣùgbọ́n àwọn agbébọn yìí ṣàdédé wá tí wọ́n sì gbé ìbọn tí wọ́n sì gba mọ́tò ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé mọ́tò ọ̀hún lọ. Àgbọ́ pé títí di àkókò tí à ń sọ yìí, àwọn Àmọ̀tẹ́kùn ti bọ́ sínú igbó tó sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti rí wípé wọ́n rí àwọn òǹtọ̀ ọ̀hún gbà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí o. Ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Odúnlámì, òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o, ó pé àwọn ti rí èèyàn kan ṣoṣo gbà lọ́wọ́ àwọn atiláwí yìí, ṣùgbọ́n àwọn yòókù wọ́n sì wà ní abẹ́ àkàtà wọn, táwọn sì ti da àwọn ọmọ wọn síta láti rí wípé àwọn fọwọ́ òfin Mú àwọn tí ó jẹ́ agbébọn náà. Nínú ìròyìn lẹ́yìn tó máa kẹ́yìn fún tàárọ̀ tòní, ẹ gbọ́ dáadáa o. Wọ́n pé pásítọ̀ kan ló mà ti tún ṣe yùnkẹ́yùnkẹ́ àbàdì pẹ̀lú ọmọdébìnrin kan o. Pásítọ̀ kan lẹ́yìn tó jẹ́ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn mà ti mú wọ́n pé pásítọ̀ ọ̀hún, òun gan ló jẹ́ olùdarí ti ìjọ kan tí a mọ̀ sí Beloved Chapel, ìyẹn Pásítọ̀ Israel Adébáyọ̀. Òun lọ́wọ́ ti bàbá yìí o lẹ́yìn ìgbà tó ṣe yùnkẹ́yùnkẹ́ àbàdì pẹ̀lú ọmọdébìnrin kan tí ò ju ọmọdé 14 lọ, tó sì jẹ́ wípé ọmọ ọ̀hún sì ń kọrin tóhùn rẹ̀ dùn dáadáa nínú ìjọ lẹ́yìn tó ń bẹ ní Àgbàdo ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ o. Ìròyìn wa fi tẹ̀síwájú láti nígbà tẹ́ pé ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, fọ̀rọ̀ náà léde ní àná Sunday wípé ṣe rí arákùnrin náà ló jẹ́ pé èèyàn burúkú ni, bẹ́ẹ̀ sì rèé tó sì wu ìwà láabi náà. Wọ́n pé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ kàáhe tó sì yà wọ́n lẹ́nu gidi gan ni. Wọ́n pé arábìnrin ọ̀hún ló jẹ́ akọrin nínú ìjọ náà, ṣùgbọ́n jẹ́ pé pásítọ̀ náà wá fi ọgbọ̀ngbọ́n tọmọdébìnrin náà wọnú yàrá rẹ̀ lọ láti bá ṣe yùnkẹ́yùnkẹ́ àbàdì o. Ròyìn wá tẹ̀wájú ṣe àfihàn rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí pásítọ̀ náà ti wá ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀ ní àwọn òbí ọmọ náà ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ o, ṣùgbọ́n tí ìyá ọmọ náà kọ̀ láti gbọ́rọ̀ ọ̀hún wá sí ilé ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní pé láti ọdún 2021, ìyẹn ọdún tó kọjá, ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ìyá ọ̀hún tó jẹ́ ìyá ọmọ náà ń wò wípé òun ò fẹ́ ṣe pásítọ̀ ọ̀hún, àmọ́ ní pé láti ìgbà náà ni ọmọdébìnrin ọ̀hún ti ń yami ẹ̀jẹ̀ nínú ara. Wọ́n ní pé ní àkókò yìí ńkọ́, wọ́n ní pé ọwọ́ àwọn ti tẹ pásítọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí ìyá ọ̀hún wípé àfi dandan gbọ̀n kóun wá sọ fún àwọn ọlọ́pàá. Wọ́n ní pásítọ̀ yìí gan ló já ìbálẹ̀ ọmọdébìnrin yìí. Ha! Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé pásítọ̀ ìkà kan ló mà ti ṣe yùnkẹ́yùnkẹ́ o pẹ̀lú ọmọdébìnrin kan tí ò ju ọmọdé 14 lọ ní ìpínlẹ̀ Ògùn, tọ́wọ́ sì ti bà á. Ẹ wò ó, àwọn ìròyìn tá ti mú wá fún yín kà fún yín láàárọ̀ tòní kò ní jù báyìí lọ lápá abẹ yẹn, àmọ́ ẹjá lọ sókè lọ́hùn náà, tá a bá dé, ẹjá yànnàná àwọn ìròyìn lẹ́yìn tá a ti kà fún yín.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní tèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mówó èèyàn mú gan yànnàná òun lá máa wà báyìí o. Ẹ wò ó, gbogbo wa la mọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Sátidé léyìí tó kọjá yìí. Ó dùn mí jọjọ wípé a ò lè fi fọ́nrán léyìí tí wọ́n fi léde hàn síta. Kò bá wù mí kí ẹ wo bí àwọn agbègbè, àwọn ilé tòun ti ṣọ́ọ̀bù ṣe jóná pátápátá. Ẹ̀yin náà láǹfààní láti tẹ̀ lórí Google, ó ṣeé ṣe kó yẹ pé ẹ máa rí fọ́nrán yẹn tí pé àwọn ò lè fi léde báyìí, tí pé tó bá fi léde, ẹ ti mọ ohun tó máa ṣẹlẹ̀. Ṣe rí ní ìpínlẹ̀ Ògùn, wọ́n pé ọkọ̀ táǹkà kan ṣàdédé ṣubú. Wọ́n ní epo inú ẹ̀ dànù, kódà ọ̀pọ̀lọpọ̀ inú epo yẹn dà sínú gọ́tà ni. Wọ́n ní àmọ́ lẹ́yìn rẹ̀yìn iná kan sọ lójú ẹ pé ilé tó tó bíi 10 ló jóná ńbẹ̀. Wọ́n ní ṣọ́ọ̀ṣì gan ò gbẹ́yìn, bẹ́ẹ̀ àwọn ṣọ́ọ̀bù ò gbẹ́yìn bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá láwọn èèyàn sọnù, táwọn èèyàn sì ń sunkún. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán ẹ̀ máa ń gbọ́ àwọn ilé ńláńlá, àwọn ilé tẹ́ pé àwọn tó ń wà ń bẹ̀ wọn kì í ṣèyàn lásán, òun ni dúkìá wọn jóná. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ máa rí wípé kí ni àwọn èèyàn ti ń pariwo pagi ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ kó tètè wá máa ṣe àwọn ọ̀nà kan léyìí tó ti bàjẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn.
Tẹ́ bá rọ́nà míì, mọ́tò ò lè gbabẹ̀ kọjá mọ́. Bẹ́ẹ̀ bá rọ́nà míì, ọ̀kadà gan ò lè, àfi kíyàn fẹsẹ̀ rìn débẹ̀ ni. Àwọn ọ̀nà míì wà tí pé àwọn èèyàn ti dìídì kókò ládùúgbò yẹn látàrí bí ọ̀nà yẹn ti ṣe bàjẹ́ pátápátá. Bẹ́ẹ̀ tó bá di àsìkò ìbò, wọ́n á wá, wọ́n tún wá ṣe ìpolongo ògbè fún àwọn tí wọ́n bàjẹ́ báwọn máa tún ṣe. Lẹ́yìn rẹ̀yìn, ó tún di ọdún 4 míì kọ́ tó gbúròó wọn bẹ̀. Àwọn ọ̀nà yìí ń bàjẹ́ sí, a sì ń wò, a sì ń lajú wa. Bẹ́ẹ̀ àwọn táǹkà epo náà tún ń gbépo gbàgbàbẹ̀ kọjá. Èyí ṣe ẹ̀rí pọ̀ náà bàjẹ́ náà tún gbàbẹ̀ kọjá. Kí ló dé? Báyìí táǹkà epo kan ṣubú. Àwọn pé kí táǹkà epo tó ṣubú, ọ̀nà ni ò dáa. Àti pé fọlọ́run wípé ẹnìkan tí òun náà jẹ́ ọmọ oyè sí ipò aṣòfin ti ní ìpínlẹ̀ Ògùn bí, òun náà sọ̀rọ̀ síta, ẹni tí a mọ̀ sí Olóyè Adẹ́rìnòkun. Ó pé bóyá tó bá jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ọ̀nà léyìí tí ẹ̀kọ́ ṣe, wọ́n ti ṣe àtúnṣe sáwọn ọ̀nà léyìí ẹ̀kọ́ ti ṣe. Wọ́n ní pé irú iná tó sọ yìí kò ní sọ láíláí. Wọ́n ní àwọn èèyàn tó sunkún yìí ò ní sunkún láíláí. Bàbá kọ̀ láti ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí adarí nílẹ̀ yìí, àwọn èèyàn tí kò yẹ kó máa jìyà ẹ̀ láwọn èèyàn tẹ́ pé wọ́n ń ṣe ojúṣe tiwọn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, àwọn náà máa jìyà nǹkan yìí. Báwo lè ṣe èmi ṣe máa ṣe tèmi tẹ́yìn ṣe máa kọ̀ láti ṣe tìyín? Á ṣe àkóbá ló máa ṣe fún àwọn tó jẹ́ olùgbé lágbègbè ibẹ̀ yẹn. Àmọ́ àwọn tó wà lókè, táwọn wà l'Aso Rock, táwọn wà ní gbogbo tó bá wà, àwọn ò ní rí àwọn jẹ. Lóòótọ́, agbóṣùbà káre láì fún ìjọba ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé àwọn náà gbìyànjú ńgbà kan gbọ́kọ́ tiẹ̀ bá wa ṣe ojúnà Ṣàngó Sífọ̀ àtàwọn bẹ̀ àbí tó pé wọ́n sọ pé ọ̀nà yẹn ó jẹ́ òpópónà ti ìjọba àpapọ̀, tí ìjọba àpapọ̀ tẹ̀sí ọkọ̀ láti ṣe ọ̀nà náà. Ṣùgbọ́n wọ́n gbìyànjú, wọ́n bá ìjọba àpapọ̀ fà á síbẹ̀síbẹ̀ mọ̀ pé ìjọba ta nílẹ̀ yìí, ẹ lè tẹ́ bá ti bá wọn ṣagídí, tẹ́ bá ti bá wọn ṣagídí, ẹ̀yin náà mọ̀, wọn ò ní wulẹ̀ bá yín sàn kankan. Wọ́n kàn máa wòye náà, wọ́n fẹ́ wò nǹkan tó fẹ́ ṣe. Wọ́n fẹ́ràn pé kí wọ́n máa bẹ àwọn. Tó bá bẹ̀ wọ́n, ó yẹ ṣe kọ́ da yín lòun. Àmọ́ ẹ̀bẹ̀ ti pọ̀ jù, ẹ̀bẹ̀ ti kọjá ẹ̀bẹ̀. Gómìnà náà tún wá gbìyànjú ló tún sapá àti ẹ̀sìn bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà ńkọ́, síbẹ̀síbẹ̀ náà. Àmọ́ agbègbè tí à ń sọ yìí, gbogbo alámọ̀ wípé ojúnà ibẹ̀ yẹn náà ò dáa, òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, báwo ni, ibo ni káwọn tí ó jẹ́ pé iná ọ̀hún sọ ní agbègbè wọn, tó pé iná ọ̀hún jó ilé tó kéré jù bíi 10 àtàwọn nǹkan míì tó pé dúkìá wọn ò ṣeé kó mọ́, ibo ni kí wọ́n fojú sí báyìí? Kí lẹ fẹ́ kí wọ́n máa sọ? Kí lẹ tẹ̀ fẹ́ kí wọ́n máa jẹ? Ibo ni kí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn padà? Àwọn ohun tí àwọn ìjọba wa ń kọ̀ láti ṣe ló ń ṣe àkóbá làlà fún àwọn ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ á tún wo ètò ààbò nílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ sọ pé àwọn ti mọ àwọn tó tí ẹ pé wọ́n gbé agbódegbà fún àwọn agbésùmọ̀mí. Wọ́n láwọn ibi táwọn agbésùmọ̀mí wà, síbẹ̀síbẹ̀ agbésùmọ̀mí tún pọ̀ sí lójoojúmọ́ ni. Síbẹ̀síbẹ̀ a ò rí àwọn tó sọ pé àwọn mọ̀ àwọn àrí wọn. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kún ẹ̀kọ́ ń ṣẹ̀ nílẹ̀ yìí. Ẹlẹ́mọ̀ kan ẹ kú ṣe ohun tó ẹgbẹ́ ìgbésẹ̀ ẹ̀kẹ́ gbé ẹ ní gbé, síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà ló máa fi máa kó wàhálà ìtòrí tòun tó ti náà yìí. Àwọn Nàìjíríà dẹ̀ ń bẹ̀ yín, ẹ gbìyànjú àti ṣe nǹkan báyìí torí àwọn làwọn padà ń forí kóyà yìí. Àbí àwọn ọlọ́pàá tó jáde wípé àwọn ò ní irinṣẹ́ tó tó, ṣé àwọn lani máa ní kọ́ bẹ́lùgbẹ́ ni? Àbí àwọn ọmọ ológun tó ń parí pé àwọn tẹ àwọn ọmọ mi sọ pé àwọn máa tẹ yanṣẹ́lódì o. Èmi ò gbọ́n pọ́lọ́pàá yanṣẹ́lódì nílẹ̀ yìí. Orílẹ̀-èdè Nàìjíríà mo ti kọ́ gbọ́ rí pé àwọn àjọ àwọn ọlọ́pàá kan àbí àwọn ọlọ́pàá kan máa bọ́ta máa ṣèfẹ̀hónú hàn. Ilẹ̀ yìí náà láti máa kọ́ gbọ́ gbogbo ẹ̀. Ní báyìí wọ́n tiẹ̀ tún wá fi ìròyìn míì léde wípé níṣe ni àwọn agbébọn pa òṣìṣẹ́ civil defence kan, léè tó yẹ pé àwọn tí ó jẹ́ ọdẹ ló wá padà wọnú igbó láti máa wá àwọn agbébọn náà káàkiri.
Ọ̀rọ̀ Nàìjíríà ò fẹ́ yé mi mọ́. Àwọn náà, àwọn agbébọn, wọ́n tún jí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan gbé. Wọ́n ní Àmọ̀tẹ́kùn tiẹ̀ ti bọ́ sígbó láti máa rí pé àwọn nǹkan tí wọ́n tún jí táwọn yẹn tún dé tó bí 32 làwọn yẹn náà tún wá báyìí. Ní ìlú Oǹdó, ní ìlú Èkìtì, wàhálà ṣẹ̀ ń bẹ̀. Wọ́n pa òṣìṣẹ́ NSCDC ní ìpínlẹ̀ ní ìlú Oǹdó tí wọ́n jí àwọn èèyàn tó tó bíi 30 ó lé gbé níbẹ̀. Ṣé báyìí la ṣe máa lajú wálẹ̀ títà bọ́ yìí fi máa kó wọ́? Èyí kan ló fà á táwọn ọmọ Nàìjíríà fi àwọn kan fi ń pariwo nílẹ̀ yìí pé ayé káwọn máa lọ, àwọn tó wàhálà tó ń tẹrù àwọn gbé, báwọn bá lọ tán, wàhálà tó ń ti ìdààmú lè táwọn kojú yìí, ẹ jẹ́ káwọn lọ máa kojú ẹ̀ nígbà náà. Tẹ́pọ̀ dá wọn lójú gbangba wálé à pé tí ilẹ̀ Yorùbá bá lọ lọ́tọ̀, kò sí Fúlàní kan léyìí tó máa dúró tó pé òun fẹ́ máa kẹ́ràn jẹ. Tẹ́pọ̀ ti mọ̀ wípé bóun ó ti mọ̀ pé bọ́ọ̀ bá bọ̀ òun, ìyà tó máa jẹ òun, òun ló ń lọ wájú yìí, Sobia ló ń pè é. Àmọ́ ó ṣe ní láàánú púpọ̀ wípé ojoojúmọ́ ìròyìn burúkú báyìí là ń kà síta. Ó tẹ̀ débi kan tẹ́pọ̀ àwọn ìjọba náà pé ẹ̀yin oníròyìn ẹ̀ mọ̀ ìfúnma gbé ìròyìn burúkú jáde, ohun tó táwọn ìjọba ń ṣe ẹ̀ ń gbé yẹn jáde. A ṣe máa ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn, káwọn èèyàn lè máa mọ tẹ́ ẹ máa sá, kó lè mọ tẹ́ ẹ máa rìn sí, á ní láti sọ fún wọn. Àmọ́ ń dàn wá náà nígbà míì tá a bá ń ka àwọn ìròyìn yẹn fún yín. Wọ́n ti jíyàn gbé báyìí, wọ́n ti pààyàn báyìí, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Àwọn kan sì ń bẹ ní akóló àwọn agbésùmọ̀mí yìí o, tó jí gbé lójú náà Kaduna sí Àbújá, tó sì wà ń bẹ táwọn tí wọ́n gbà tán o, tẹ́pọ̀ àwọn ẹbí wọn lọ́wọ́ owó já nísìnyí, wọ́n ti kó àwọn ẹlòmíì. Èmi yẹn kọ́ lọ́pọ̀ fi sílẹ̀ ní ìlú Oǹdó, tẹ́pọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 2 ó padà kú. Gbàdọ́ ti ṣe ń tàn léṣe. Àfikún ló wá ṣàánú, kó ló wá gbà wá ní báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí pé ibi tí à ń lọ gan kò tí ì yẹ wá fúnra wa. Nígbà tí fẹ́ sọ̀rọ̀ wa kà àìtí mọ́. Gbogbo aládẹ mọ̀, tá a bá gbọ́rò nǹkan tí a kà fún yín ní ọjọ́ Sátidé tó kọjá, ní pé Olúwo fúnra ẹ̀ sọ wípé tó bá yá bó pẹ́, òun sì máa padà ṣe àtìlẹ́yìn fún àwọn tó jẹ́ wípé àwọn náà ń pè ìpè fún pé kílẹ̀ Yorùbá dúró. Ó ní pé òun rí àmì pé ọdún 2023 yìí wọ́n fẹ́ gbé ipò fún ẹni tí ń ṣe ọmọye sábẹ́ ìṣe sí abẹ́ òṣèlú APC yẹn, Bọ́lá Ahmed Tinubu. Ó lóun mọ̀ pé ilẹ̀ Yorùbá ló kàn, ṣùgbọ́n àwọn kan ń lọ máa yìí rékèrèkè. Ó ní pé bóun bá rí wípé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, òun wá rí pé òun tètè ya pè fúnlẹ̀ Yorùbá kó dá dúró ni. Èyí túmọ̀ sí pé àwọn ọba wa náà mọ̀ wípé lóòótọ́ làwọn apá òkè yìí, àwọn apá àríwá yìí, wọn ò fẹ́ lọ síwájú àwọn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ wọ́n kò fẹ́ máa jẹ gàba lé wa lórí ni. Ẹ wo èròǹgbà tí ẹ láǹfààní láti fi sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀, kẹsì fi ṣọwọ́ lórí àwọn ìròyìn tá a ti kà fún yín. Bákan náà, rántí ní ìlú Ọ̀yọ́, akàròyìn kan fún yín pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọye sí ipò ọba léè tó yẹ pé wọ́n fẹ́ mú èèyàn kan ṣoṣo léè tí yóò jẹ Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n kí wàhálà má bàa ṣẹlẹ̀, kí ìjà má bàa wáyé, lọ́ fi ń jókòó ṣe ìpàdé pọ̀ báyìí láti rí pé wọ́n yan ẹni tí yẹ pé yóò kájú òṣùwọ̀n gẹ́gẹ́ bí ọmọ oyè tuntun sípò Aláàfin ti ìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ wọ́n pé àwọn tó jókòó wá sọ fún wọn pé ṣẹ́rí ẹ ní láti rí pé ẹ fi mọṣọ kan o, béèyàn kan bá jẹyìn ò túmọ̀ sí pé ẹ̀yin yòókù ẹ ò ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ kí ìlú Ọ̀yọ́ kó lè túbọ̀ tẹ̀síwájú. Irú ìfọwọ́sowọ́pọ̀ là ń fẹ́ gan ní gbogbo ilẹ̀ Yorùbá. Bí àwọn Ọ̀yọ́mèsì bá lè pe ìpàdé pọ̀ láàrin àwọn ọmọ ọba, ó ṣeé ṣe pé Ọ̀yọ́mèsì náà ló lè pe ìpàdé pọ̀ láàrin àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá láti mọ ìgbésẹ̀ léyìí tó tọ́. Bó ṣe ń jí wa gbé yìí ò tẹ́ wa lọ́rùn, ohun tó ń ṣẹlẹ̀ yìí ò tẹ́ wa lọ́rùn. Amúwọ̀nyí mi wá fún yín wípé ní ìpínlẹ̀ Ògùn bí àwọn àjọ EFCC ti fi ẹni tí ń ṣe Ọlákúnlé Olúọmọ sílẹ̀, ìyẹn abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn sílẹ̀ pé kó máa láyà tàlàáfíà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn a tún gbọ́ ìròyìn wípé wọ́n máa ti gbé ọ̀rọ̀ wọn ilé ẹjọ́ tó sì fi bí ẹ̀sùn bíi 11 kàn án Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣòwò kùmọ̀kùmọ̀ náà tún ni. Kódà wọ́n tún forúkọ àwọn mẹ́rin míì síbẹ̀ lẹ́yìn táwọn náà tún jẹ́ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n nípa àwọn mẹ́rin ọ̀hún tẹ̀ ti sá lọ náà, àwọn ọ̀gá àwọn yẹn gbé. Àwọn eléyìí táwọn rí mú yìí kọ́ àtàwọn mẹ́rin yẹn lọ́ máa lọ rí pé wọ́n jófin, wọ́n fi wọ́n jófin nílẹ̀ ẹjọ́ gíga léyìí tó ń bẹ nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ṣé rí ní ayé tí a wà yìí, gẹ́gẹ́ bí olóṣèlú, bí ọba wà nípò kan, kó gbìyànjú láti máa ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Ṣé mo pé ohun tó wá fi kó bá bàbá yìí òun ni wípé wọ́n sọ wípé àwọn owó kan wà tó jẹ́ pé gbọ̀ngbà táwọn bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn rìsíìtì lẹ́yìn tó jẹ́ pé àwọn rí gbà, ó ṣe àfihàn wípé àwọn rìsíìtì yìí wọn kì í ṣe ohun tó jẹ́ pé ó lẹ́sẹ̀ ńlẹ̀. Kódà wọ́n ní pé àwọn tún ní àwọn tó jẹ́ pé wọ́n lè jẹ́rìí lórí ọ̀rọ̀ náà lẹ́yìn tó tó bíi 10 níye tí wọ́n máa jẹ́rìí nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Òun la fi ń sọ̀rọ̀ báyìí pàdé ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wípé ohun tẹ bá fẹ́ ṣe, ẹ rí pé àwọn èèyàn ń báyìí mo fẹ́ ṣe o, káwọn èèyàn máa mọ̀ owó tẹ bá gbà, iye báyìí la gbà, ẹ fi ṣe. Ayé tá à ń lọ ìwò yìí kò lọ bí òréré. Àní wípé Ọlákúnlé Olúọmọ jẹ̀bi gbogbo ẹ̀sùn tó fi kàn, ilé ẹjọ́ ló ní àṣẹ láti sọ wípé ó jẹ̀bi àbí kò jẹ̀bi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí olóṣèlú, ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́ wa fún àwọn ará ìlú wa, ká sì ṣe ẹ̀tọ́ wa ní ìpínlẹ̀ ìpínlẹ̀ lẹ́yìn tá a bá wà, ká sì ti ń jẹ́ adarí fún àwọn ènìyàn. Bákan náà, ẹ jẹ́ kí a tún lọ sínú ìròyìn míì lẹ́yìn tá a mú wá fún ìjọba rántí dáadáa. Àmọ́ wá fún yín wípé pásítọ̀ kan ló bá ọmọdébìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́. Ọmọdébìnrin ò ju ọmọ ọdún 14 lọ, ó sì bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbáàdì. Àwọn pé pásítọ̀ ọ̀hún tọ́ ọmọdé ọ̀hún wọnú yàrá rẹ̀, tó ti pé ọmọdé yìí ó jẹ́ akọrin nínú ìjọ. Pásítọ̀ ọ̀hún wá tọ́ wọn yàrá rẹ̀, wọ́n wá bá ṣe yùnkẹ́yùnkẹ́ ló nípa. Wọ́n ní láti ọdún tó kọjá náà èyí ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ pásítọ̀ yìí gan ló tún jẹ́ àbálẹ̀ ọmọdébìnrin yìí. Òyìn wá ṣàlàyé wípé ìyá ọmọdé yìí kọ̀ láti sọ fún àwọn ọlọ́pàá láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Tó gbọ́n sọ wípé ṣẹ́rí ọmọdébìnrin yìí, ẹ̀wọ̀n ò fẹ́ kí ó gbé òun ṣe pásítọ̀ òun ni. Ẹ jọ̀ọ́, ṣé pásítọ̀ tó gbọ́n mọ́ ṣe yùnkẹ́yùnkẹ́, ẹ wá nípa ẹ̀fẹ́ kọ́mọ yín tún gbé ṣẹ́? Lọ́kàn tèmi, ó yẹ kí wọ́n tẹ̀ ọkọ́ kó bẹ̀rẹ̀ sí máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá ọmọ náà. Tó yẹ pé ẹ lè torí ẹ̀sìn kí wọ́n nípa àlàáfíà ọ̀tọ̀ ọmọ yín ń kán báwo. Ẹ lè torí ẹ̀sìn kí wọ́n ní pé ẹni tó ṣẹ̀ sófin, tó ṣe ohun tí ò tọ́, ẹni tó yẹ kó máa ṣe ohun tó tọ́, wípé dandan gbọ̀n ẹ̀kọ́ filẹ̀ kó máa lọ torí ẹ̀sìn. Ẹ lè torí pé ẹ fẹ́ káwọn èèyàn gbé yín ti kànyàn kan, ẹ ní láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ ni. Ọ̀rọ̀ inú á ń bọ́ àwọn òbí wí o, pé ẹ̀yin òbí, àwọn ọmọ yín obìnrin, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀ o. Tẹ́lẹ̀ àwọn kò sóbì tí ń ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀ mọ́. Ẹ̀wọ̀n ayé ti lajú. Ìgbọ́n láyé táwọn wà yìí, ọgbọ́n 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 náà lèèyàn ń lò ó. Bẹ́ẹ̀ sì lè ṣọ́ wọn lọ́wọ́, ṣọ́ wọn lẹ́sẹ̀. Ó ní àwọn ọgbọ́n kan, àwọn ọ̀rọ̀ kan tẹ́ máa sọ, tẹ́ máa bá wọn sọ, ó ní tẹ́ máa kàn bá wọn sọ̀rọ̀, ó ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ bá sọ sí wọn létí, wọ́n máa gbọ́ níbi tó ti ń gbọ́. Ẹ rí pé kò ń ṣe wípé àwọn ọmọ yín ń dá lọ sí ṣọ́ọ̀ṣì, bí wọ́n ń kọ̀wọ́ rìn pẹ̀lú àwọn ọmọ tó yẹ pé ọ̀rẹ́ wọn tẹ́ pé mọ̀ pé ọkàn yín balẹ̀ pé àwọn ọmọ yìí wọ́n ń ṣe oníṣekúṣe. Kẹ́dẹ̀ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀ ń wo aago pẹ̀lú wọn. Bí ẹ̀ ń pẹ́ tó jẹ́ adarí fún ti paramás ẹ̀ ló ṣọ́ọ̀ṣì ṣe tán, ẹ̀ kó máa bọ̀, kó máa bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ń ṣe wípé kí pásítọ̀ kan wọ́n máa ṣerú nǹkan báyìí tó ṣe yìí. Àbí ṣé pásítọ̀ òun ò níyàwó lé ni? Pásítọ̀ òun fún wọn à ń sọ nísìnyí pé àtòun àti mọ̀lẹ́bí ọmọ náà, àwọn ti súnmọ́ra wọn, àwọn ti di ẹbí tán. Kódà ó dùn òun jọjọ lẹ́yìn ìgbà tóun ṣe tán. Ẹ̀ pásítọ̀ tí kinní ọ̀hún bá wùyín ṣe é ṣe pé ìyàwó yín wọlé, pé jẹ́ pé ọmọ ọlọ́mọ lẹ wá tún kinní ọ̀hún sí lára. Bẹ́ẹ̀ wọ́n ní pọ́nmọ òun tí wọ́n ń da ẹ̀jẹ̀ lára sí láti ọdún tó kọjá, ọ̀rọ̀ wọn wá ń le sí lọ́dún yìí ní ìyá òun wá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti wá fi ẹjọ́ ẹ gbà mí o, wàhálà ṣẹ́ o, ogun débodè o, ogun òṣèré débodè. Ṣe mọ tí pásítọ̀ ti fi kan ọmọ ni? Èyí gan la fi ń sọ pa igi ìkìlọ̀ fún ẹ̀yin òbí, kẹwàá lójúfò o.
Kẹsì bá ọmọ yín wí, ẹ sọ ewu tó ń bẹ́ẹ̀ fún wọn. Ló jẹ́ pé àwọn olùkọ́ nínú yàrá ìkàwé ńgbà míì tó bá ń sọ̀rọ̀ fún àwọn ọmọdé yìí nípa ohun tó ní ṣe pẹ̀lú sex education, àwọn kan máa ní pé kò yẹ kó máa kọ́ wọn. Wọ́n ní láti kọ́ wọn ní ewu tó ń bẹ́ẹ̀ ni wọ́n ní láti yànnàná dáadáa fún àwọn ọmọ yìí. Kò kí ń ṣe adùn bẹ̀, ewu bẹ̀ ló máa ń gbìyànjú àti yànnàná fún wọn dáadáa. Kódà ìgbà míì wà, ìgbà míì ẹ̀wẹ̀, wọ́n sọ fún wọn ọ̀nà tí wọ́n máa gbé gbà bẹ́nikẹ́ni bá fẹ́ bá wọn fipá tipá ṣe yùnkẹ́yùnkẹ́. Ìyẹn wà nínú ohun tó ń ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ kan tó ń pè ní ẹ̀tọ́ nípa ètò ààbò, ohun tó ń pè ní security education. Wọ́n á kọ́ àwọn ọmọ yẹn nípa ọ̀nà léyìí tí wọ́n lè fi gbára wọn lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ ní tipátipá. Ló jẹ́ pé nísìnyí, àkókò tí a wà yẹn, yín òbí tó bá ń gbọ́ mi dáadáa, ẹ rí pé bọ́mọ yín bá wà nílé ìwé, ẹ bèrè lọ́wọ́ àwọn ọ̀gá ilé ìwé yẹn pé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń kọ́ wọn nípa ní ẹ̀mọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ohun tó ní ṣe pẹ̀lú sex education? Ó ṣe pàtàkì àgà fún ọmọbìnrin àtọmọkùnrin. Tẹ́ pé nígbà míì wà, àwọn ọmọbìnrin yìí, wọ́n lè fi tipátipá gbé wọn láti bá wọn ṣe nǹkan míì, tẹ́ pé ọ̀nà kan àbọ̀nà míì léyìí tí wọ́n ti kọ́ wọn ní yàrá ìkàwé ló máa fi gba wọn lẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan wọ̀nyí ṣe kókó. Ọjọ́ ọ̀la wa làwọn ọmọdé yìí, ẹ má yẹ kó bá a báyé wọn jẹ́ tán. Ó dáa, àwọn ìròyìn lẹ́yìn tí a ti yànnà wá fún yín láàárọ̀ tèní, òun náà láti yànnà tán yẹn láàárọ̀ yìí. Ẹ láǹfààní láti fèròǹgbà tí ń lé ohun tẹ́yìn léyìí tẹ́yìn náà rò nípa àwọn ìròyìn léyìí tá a mú wá fún yín, kẹfì sọ́wọ́ ọ̀sàlẹ̀ ńbẹ̀. Kí lẹ rò gan-an nípa ohun tó ṣẹlẹ̀ yìí lónìí gangan? Ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ tẹ̀lé wa lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa náà, ẹ láǹfààní láti fèròǹgbà yín lórí ohun tẹ́ ẹ gbọ́ láàárọ̀ yìí síbẹ̀. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú nọ́mbà lẹ́yìn tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ẹ wò wọ́n ní pé kì í dùn kó pọ̀ kí ń bá lọ bẹ̀rẹ̀ ògè o, àjò ò lè dùn kó nílé má relé. Sọ́ní Sodiq Abíọ́dún ń dágbére fún yín lónìí wípé ó dọ̀la tá tún máa fi ètò ìtayọ̀ pàdé. Ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.